Ọmọ orílẹ̀-èdè Odùduwà àti ìpínlẹ̀ Ọ̀ṣun tí a ṣe àbẹ̀wò sí ilé olóyè Chief Sunday Ìgbòho Májàsọ́lá. A kí gbogbo ọmọ Yorùbá, a sì ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin Yorùbá ládéládé, nípò nípò, lóyè lóyè, wípé nǹkan tí bàbá wa Sunday Ìgbòho tí wọ́n gbé lọ́wọ́ yìí kò ń ṣe nǹkan tá a lè dáadáa wọn. Ẹ̀ tó bá ní pé ìlú máa dáa, òun sóun nìkan ló máa gbé bẹ́ẹ̀. Ẹ̀yìn tí wọ́n ń jìjà fún, bó ni èmi ò sí ní jìyà lọ́jọ́ iwájú, bó làwọn ọmọ mi ò sí ní jìyà lọ́jọ́ iwájú, báwo ni ìdílé mi ò sí ní jìyà lọ́jọ́ iwájú, báwo ni ìdílé rẹ kò sí ní jìyà lọ́jọ́ iwájú? So bàbá yìí ń ṣe ìtara lórí bí àwọn Fúlàní herdsmen, bí wọ́n ṣe ń fi Fúlàní ṣe ń fi ẹran jẹ oko wa. Àwọn èèyàn wá dáko, wọ́n á gbin oúnjẹ tó yẹ ká jẹ, àwọn èèyàn yìí wọ́n á fi Fúlàní, wọ́n á fi màálù wọn, wọ́n á fi jẹ oko. Ẹjọ́ sóúnjẹ tí màálù jẹ so máa wá sínú ọjà wa láti wá tà? Sóúnjẹ tí màálù jẹ ó máa wá sínú ilé wa láti wá jẹ? Sóúnjẹ tí màálù jẹ so máa wá láti ilẹ̀ Yorùbá kan lọ sí ilẹ̀ Yorùbá mi nílé ìtẹ́ kó ṣe àǹfààní fún wa? Òun ló jẹ́ kí wọ́n jáde láti ṣe ìgbárata fún wa lórí ọ̀rọ̀ yìí. So tẹ́yà bá ronú délẹ̀, kì í ṣe nǹkan tí bí Sunday Igboho tó gbé lọ́wọ́, kò ṣe nǹkan tí ó jẹ́ pé nǹkan tara ẹni nìkan òun náà nìkan ẹ bí ó ṣe nǹkan tí ó jẹ́ àǹfààní fún àrọ́mọdọ́mọ ẹnìkọ̀ọ̀kan wa. So ẹ má jẹ́ ká fi ojú kíní wò ó. So ọ̀rọ̀ tí bàbá Sunday Igboho tí wọ́n sì ń fa kò ń ṣe ọ̀rọ̀ ẹlẹ́sìn. Wọn sọ wọn ṣe tribalism, wọn ṣẹlẹ́yàmẹ̀yà, kò ń sọ̀rọ̀ ẹlẹ́sìn. Àwọn bàbá òde ṣe olóṣèlú, wọn fọ́ọ̀sì bíi political party kan, olóṣèlú kankan ò rán wọn níṣẹ́, ẹlẹ́sìn kankan ò rán wọn níṣẹ́. Tẹ́lẹ́sìn bá rán wọn níṣẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ jókòó, Muslim ní nínú wọn, Christian ní nínú wọn. Tí mùsùlùmí bá wà níbì kan, tí Christian bá wà níbì kan, tí ẹlẹ́sìn alábàláyé náà tó bá wà níbì kan, ó yẹ ká mọ̀ pé wọ́n fìmọ̀ ṣọ̀kan lórí ìkẹyọ̀ kan náà ni. Báwo ni ìyà ò sí ní jẹ ọmọ Yorùbá? Báwo ni ò sí ní jẹ ọmọ Odùduwà? Báwo ni ìyà ò sí ní jẹ mí? Báwo ni ìyà ò sí ní jọ? Ó wà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Yorùbá nation Yorùbá nation Yorùbá nation
is a must. is a must. is a must.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọ̀gá wa tí wọ́n gba ohùn wa sílẹ̀. Ọlọ́run ní jẹ́ kó sú yín o, Ọlọ́run sì ní jẹ́ kó rẹ̀ yín. Àkọ́kọ́ àdúrà mi náà, bàbá wa Chief Sunday Igboho Adéyẹmọ, ọmọ akin ni wọ́n tí ó sì gbọdọ̀ sójú. Kódà nígbà tí mo pe bàbá ní ọjọ́ tí wọ́n ń lọ, bàbá ní àlá ń lọ ní sẹ́yìn mọ́ nítò a ní nǹkan kan tá a lè wí ju pé Ọlọ́run bá ní tì í lẹ́yìn lọ. Ṣùgbọ́n eléyìí tó jẹ́ káwa náà fẹ́ sọ tá à ń sọ yìí gẹ́gẹ́ bí àfa àti ìmáàmù mọ́ṣáláṣí, tá a sì tún jẹ́ olùkọ́, tá a bá sọ ayé lè mọ̀mọ́ ibi tá a belong sí. Ṣùgbọ́n à ń sọ léyìí láti fi yé gbogbo wa ipe ká lè mọ̀ pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ kì í sọ̀rọ̀ pé bóyá àsọ̀bíyà, ẹlẹ́yàmẹ̀yà, kò sí ní tó jẹ mọ́ bẹ́ẹ̀ láàrin wa. Àwa gẹ́gẹ́ bí ẹnìkan àfáà ni wá, ayé sì mọ̀ wá pójú ọ̀nà àfáà la wà. So a kàn fẹ́ jẹ́ kó yé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfáà bíi tiwa náà, tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, àtàwa tá a jẹ́ kọ́mọkọ́mọ, àtàwa tá à ń bẹ́ ń lù ú, ẹ jẹ́ ká fi ohùn ṣọ̀kan. Eléyìí tí ń bẹ ńlẹ̀ yìí, ọ̀rọ̀ gbogbo wa ní tó yẹ kó yà wá lẹ́nu ni pé ẹni tó gbá front lórí nǹkan ìgan, ṣé àṣọ yìí pé bóyá tó fẹ́ jẹ ló ń wá kiri ni, àbí ọkọ̀ kan tí ayé ò lò rí ló fẹ́ rà, àbí ilé kan táyé ò kọ́ rí ló fẹ́ kọ́, ẹni tó yá sí pé ó ní iye tí ń ná lójúmọ́ fáwọn àlejò. So ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká rorí wa. Ẹni tí ń bẹ́lẹ̀ kò kí ń sọ̀rọ̀ ẹnìkan. Even tó bá padà yà, tá a bá rí àfa torí ẹ̀ bá ti mú, torí ẹ̀ bá ti torí rẹ̀ bá fapò, àwa gẹ́gẹ́ fúnra wa á jẹ́ kó yé pé lágbájá orí rẹ̀ ò fapò níbi tọ́rọ̀ ń lọ yìí. So kìí ṣe pé bóyá ogun tó ń ṣẹlẹ̀ yìí ó dùn mọ́ wa nú, ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa à ń wo pé ta ló fẹ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ṣe tá a rẹ̀ tó bẹ̀rẹ̀ yìí, àwa náà ti kún lọ́wọ́. Àwọn ò dẹ̀ sọ yìí pé bóyá kéèyàn mọ̀ pa wá nígbà Ọlọ́run ọba tiẹ̀ ti fi ẹ̀mí yín sọ́wọ́, sọ ẹ̀mí tiwa sọ́wọ́ yín, kí la fẹ́ bẹ̀rù yín fún? So Ọlọ́run tí ò pa wá láti ìgbà tá a ti ń bẹnu yín tó fi dàkókò yìí. So eléyìí sì ìsàkọ́kọ́ pé bóyá kínní à ń bẹ́ Port Harcourt, wọn ò dẹ́rù bà wá nílùú òlù nígbà láàrin àwọn militant tá a ti ẹ̀ gbé gan, wọn ò dẹ́rù bà wá. So a tún bèlè pé lórí ilẹ̀ bàbá wa, ẹnì kó ti wá máa dẹ́rù bà wá. Nígbà tá a ti ẹ̀ ń bẹ ní Port Harcourt ní Trans-Amadi, táwọn kan sọ pé àwọn ọmọ wọlé báwọn ìyàwó wa, àwọn ọmọ gbowó lọ́wọ́ wọn. Àwa tá a jẹ́ Yorùbá ń bẹ, àtàwọn OPC ni, àtàwa tá a já, gbogbo wa la dìde lóru, so tá a gbára wa lọ́wọ́ wọn. So a tún bèlè ibi tó wá jẹ́ ìlú bàbá wa. So kò sẹ́ni tó fẹ́ dẹ́rù bà wá. Àwa Yorùbá, àsìkò tó yẹ ká mọ̀ rí pé kò sí ìjayà lórí ilẹ̀ bàbá wa, kí la fẹ́ máa bẹ̀rù fún? Ẹ̀dẹ̀ má jẹ́ ká gbọ́ ìrande.
So yìí tí ń bẹ́ ńlẹ̀ kì í sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Àwọn kan ronú yìí pé àwọn kan ní lo lágbájá látòkèrè yẹn ti ń gbowó fún àwọn Amẹ́ríkà ni, àwọn Christian ni láti against Islam. Kò sí tó jẹ mọ́ bẹ́ẹ̀ o, kò sí tó jẹ mọ́ bẹ́ẹ̀ rárá rárá. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀, ọ̀rọ̀ gbogbo wa ni. Tó bá yẹ pé nǹkan kan ni wọ́n ń lé ni ibi tí wọ́n dé ìṣe wọn á débẹ̀ ni. So àníyàn wọn sí ìlú abínibí wọn àti sí gbogbo àwọn ọmọ Yorùbá, òun náà ló ń tẹ̀lé wọn. Ṣé kò sẹ́ni tó lágbára jù wọ́n lọ, àbí kò sẹ́ni tó lágbára bí wọn tó ṣe pé kò lè jáde nígbà tí ò dúró lórí òótọ́? Àìmọye àwọn tó ti bẹ̀ wọ́n páwọn ò fún wọn níye bá àwọn ò fún wọn níye, àwọn wọn ò gbà á. So ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká ṣọ̀kan, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ̀kan, ẹ jẹ́ ká ṣọ̀kan. Ọlọ́run bá láwọn jùlọ yóò wà pẹ̀lú wa o. Bàbá wa náà, Ọlọ́run ní fàárẹ̀ mú wọn o. La ilaha illallah. Yorùbá Nation
is a must.
Ẹ jẹ́ káwọn náà sọ̀rọ̀.
Yorùbá Nation
is a must.
Ọpẹ́ ni fún Ọlọ́run wa. Alhamdulillah. Fún àwọn wa fún Ọlọ́run wọlá ìjókòó wa àti èyí tí à ń fẹ́ àti èyí tá a fẹ́, èyí tá a fẹ́, àwọn ọmọ ìjọba sí wọn. Àkọ́kọ́, àkí Ọlọ́run, àkí àwọn ọmọ Ọlọ́run àti kí bàbá wa tí Ọlọ́run lò ní sábàbí àwọn tí ń lọ ní lásìkò yìí, bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho. So ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi náà ní lọ ní media, ní online nípa ọ̀rọ̀ wọn, nípa tí wọ́n gbé dání. Ọlọ́run sì ṣàlàyé fún ànábì Muhammad sallallahu alaihi wasallam ní pé ìrẹ́ ànábì, sọ fáwọn èèyàn rẹ, ọ̀rọ̀ ìwé Ọlọ́run gbọ́dọ̀ yé yín, pàápàá jùlọ níta bá ń ṣe gbọ́dọ̀ mọ̀. Ìjọba rà nǹkan fi sùtá kan kàn yín, yálà lórí ilẹ̀ yín àbí níbi ibi kan, ibi kan lè wá wà ní. Níta fi rà ní wọn pé tẹ bá mọ̀ ẹ sáré ẹ̀, èèyàn gbọ́dọ̀ wúrọ̀ ẹ̀ ràn pé à ń ṣe é bọ̀ àbí àwọn mọ̀ wá báyàn. So ọ̀rọ̀ tí wọ́n ń lọ ní ìsinmi wa pé bí country ṣe rí, nípa pé oríṣi àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin pé a pera wa ní one nation, one Nigeria, báwọn kan ti pín báyìí wípé àìsí kí ni àìsí kan mọ́. Bí ọ̀rọ̀ sì dé dúró nísìnyí, wọn ní kálukú kí kálukú náà mú kó kíyèsí ara ẹ̀ ni. So oríṣi nǹkan nísìnyí ṣẹlẹ̀ ibi tó jẹ́ ilẹ̀ àwọn bàbá wa, ilẹ̀ àwọn èèyàn wa, táwọn kan sì take over bẹ̀. Tó wá fẹ́ dàbí pé a fẹ́ jẹ́ bí àjòjì nínú kíni o lórí ilẹ̀ bàbá wa tí ò sì tó bẹ́ẹ̀, tí ọmọ Yorùbá kan àbí kan tó bẹ́ẹ̀ kọ́ lọ sí nílùú òǹlù. So a gbọ́dọ̀ máa wò ó ní tó ń sọ fún wa yìí ni pé a gbọ́dọ̀ ṣe wa lọ́kan. So ọ̀rọ̀ ìjọ yìí sọ àwọn yẹn tó wá kálá láì fọ àṣbù ẹ̀ ń bá ti gba alẹ́ mi Ọlọ́run èyí tá à ń ṣe ìkìlí pa àrùn tí o àrùn kan orí kan àbí bóyá tó yẹ owó kan àbí nǹkan Ọlọ́run mi Ọlọ́run ó dúró tì í. Èyí tí bàbá Sunday Igboho gbéra ní pé láti jẹ́ kí ìṣọ̀kan kó lè múlẹ̀ nílẹ̀ Yorùbá àti gbogbo àwọn tó ń tẹ̀lé wọn. Iná làwọn ní kí wa náà wá gbé dání. Sọ̀rọ̀ yìí ti wá yà pọ̀ kí pé bóyá lóòótọ́ bóyá nǹkan náà rán ẹlòmíì tó wá ń wò ó rí ẹlòmíì ò rí ẹ̀ pé àdá ló mọ̀ pé kí ni àwọn àfáà náà ṣe ní irú àwọn àyè yìí. Eléyìí ṣe sọ bí rárá kì í pẹ́ tíráàlì pé bóyá àbí ẹ̀yà kan la bìlọ́ọ̀gì sí rárá kì í ṣe bẹ́ẹ̀. A gbọ́dọ̀ kí ni a gbọ́dọ̀ ṣe àárọ̀ kan nípa tí ń ṣẹlẹ̀ ní. Sáà àgbọn wúra wọn náà kàn fi àjẹ wá ká wá dẹrú nínú ìlú wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. So ojú tá a bá sì fi wò ojú ìjọ ọ̀sán láì máa fi wò eléyìí kọ́kọ́rọ́ bẹ́ẹ̀ rẹ̀ sìn ìjà mùsùlùmí kọ́ àbí Kírísítẹ́nì kọ́ àbí àwọn aláwo kọ́ àbọ̀n kan náà ń lọ àwọn kan. So tí ń ṣẹlẹ̀ yìí viral káàkiri àgbáyé ni. Ọ viral ni bó ṣe viral yìí ṣe a gbọ́dọ̀ mójútó nígbà pé n ti ń jẹ́ kí ni o káwọn náà gba òmìnira kó lọ́wọ́ kí ni àwọn amúnisìn èyí ti fẹ́ da amúnisìn báyìí wípé pé èèyàn mọ̀ rìn nísìnyí ẹ̀rọ mọ̀ báyìí bóyá kan gbé ẹ̀rọ yẹn wà sẹ́ńtọ́ kìnnìún abalẹ̀ ní àwọn gbé nù ìlú wa bíi kí ni o bí àjòjì a sì máa gbé nù bí àjòjì ọmọ ẹ̀rọ yóò sì máa jẹgun tọmọ lásán mọ̀ wà kísà kò yẹ kó rí bẹ́ẹ̀. So ohun tá à ń ṣe náà ni pé kí gbogbo pátá ká ṣe arọ́ kan, ká ṣe arọ́ kan nípa àjẹ́ndà tí ń lọ táwọn yẹn sì wò káàkiri nípa pé kí ni o ìkan náà ní wá Yorùbá Nation bí Yorùbá náà sì pé kí ni bó ṣe bọ́ kò nú kí ni ń pẹ̀rú àwọn afẹ́ àánú Ọlọ́run bẹ̀ bàbá náà tọ́lọ́ ń lò láwọn àwọn sábàbù nǹkan yìí Ọlọ́run mọ̀ yẹn kan sí ilé wọn. Bàbá Chief Sunday Igboho mọ́tà lè ṣàánú fún wọn. Gbogbo àwọn bàbá pátá nú ẹ̀sìn, bàbá ìmọ̀, àwọn ìmáàmù náà la kí, àwọn bàbá kábíyèsí ilé ọ̀nà wọn lọ́mọdé gbogbo náà sì sọ̀rọ̀ òkè.
Tí gbogbo wọn dẹ̀ sọ̀rọ̀ òkè Gbogbo àfáà tí ń ṣe wútúbà jímọ̀ nǹkan ọmọ tí ó máa sọ.
gbogbo àfáà pátá, gbogbo àwọn àfáà pátá lórí ìdíṣẹ̀lẹ̀ náà káwọn náà máa mọ tí wọ́n máa wí. Yálà àwọn tó fẹ́ àsátìsì nílé ké kọ̀ọ̀kan ní táwọn máa sọ, àbí ní mọ́sáàsì tó jẹ́ rọ́tìbù kọ̀ọ̀kan wọ́n rọ̀ wọ́n mọ táwọn máa sọ lórí ọ̀rọ̀ yìí, pàápàá jùlọ kí ìlú wa lè ní kíni kó lè nílẹ̀ síwájú ká lè máa gbádùn nínú ìlú wa. Ọlọ́run ṣàìsàn lórí kọ̀ọ̀kan wa.
Ṣàtìlẹ́yìn tó tún fẹ́ sọ̀rọ̀ àbí?
Ẹ ṣàdúrà, ẹ ṣàdúrà.
Kọ́ tó ṣàdúrà, ẹni sùúrù. Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní gbogbo ibi tí ẹ ti ń rí wa wò. Ẹ rí nísìnyí pé gbogbo ìgbà la máa ń sọ lórí ètò, a máa dàbí eré, á dàbí irọ́ pé ìtagbédá ní Yorùbá Nation kò ní kankan ṣe pẹ̀lẹ́sìn.
Òmìnira là ń jà fún. Kìrìsìtẹ́nì àṣẹ gan ẹ̀yin kan já sí pé Yorùbá Nation àdúgbò fọlọ́ àwọn wá láti Ọ̀ṣun lọ́hùn. Ẹ̀yin náà má jẹ́ kó sun yín o. So àníkọ́ fún wa ní àdúrà.
Ọlọ́run ní gbàdúrà wa, èròǹgbà wa pẹ̀lú tá a gbé lọ́wọ́, Ọlọ́run bá ní dúró, Ọlọ́run bá ní kún wa lórí rẹ̀, Jésù wá sí ìmúṣẹ. Àwọn Fúlàní, Ọlọ́run fi wá jẹ́rí wọn. Gbogbo àwọn ọ̀dàlẹ̀ náà ti jẹ́ pé wọ́n jára àwọn Yorùbá náà tí wọ́n ń gbàbọ̀dé fún wa, Ọlọ́run fi wá jẹ́rí gbogbo wọn náà. Gbogbo wọn lápapọ̀, Ọlọ́run fi wá jẹ́rí gbogbo wọn. Àwa tá a sì dúró déédéé náà, tá a dúró tọ́ náà, Ọlọ́run bá lè kí ọlá má yọ wá ìsàlára wọ Ọlọ́run. Àlàáfíà ló ṣe ṣe nǹkan yìí. Ọlọ́run má fi ìsàn, Ọlọ́run má fi dè wá mọ́lẹ̀. Ọlọ́run, omi ara má fi ṣọ̀tá wa, ẹ̀jẹ̀ ara wa má fi ṣọ̀tá wa, iṣan ara wa Ọlọ́run má fi dè wá mọ́lẹ̀. Kókó báyìí òun là ń bá akókúta, ọlọ́jà máa jí kókó ni. Ọlá wíbẹ̀ jẹ́bẹ̀, ọlá kan ọlá fáyẹ̀ kan nù, ọlá bisimilahi rahman rahim. بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم. اللهم افتح لنا ابواب الخير واغلقنا ابواب الجهل. اللهم افتح لنا ابواب الطعام واغلقنا ابواب الجوع برحمتك يا ارحم الراحمين، برحمتك يا ارحم، برحمتك يا ارحم. لا حول ولا قوة الا بالله العلي العظيم.
Ẹ ṣé gan ni mo sọ. Ẹ jẹ́ kó yá picture, ẹ jẹ́ kó take picture. Ẹ ẹ̀ ń dẹ̀ nísìn.